Mo sọ pé ìjọ kan ó jẹ́jọ́ kan. Wọn ti ẹ̀ gba ọmọ sùkúù sínú ilé mọ́. Hùn bí òkú ni lálẹ́. Wọ́n bá ti dọ́wọ́ aago 12 báyìí, wọ́n máa kun yòmùyòmù lóníkálukú ọmọ múra wọn mára ògiri. Gbogbo ògiri ló ti sáìn bí afẹ́yìn ọmọge ti ara ògiri. Òun èmi náà sì ní kùn. Àbọ̀rọ̀ kún lábọ̀rọ̀ mọ̀ pé lady sẹ́ǹtì.
Ah, Àdìmẹ́rù, ìwọ lọ ń gbálẹ̀ ni. Kí ló dé tó pè kán náà àwọn ìyàwó rẹ̀ gan bọ́ gbà?
Mélòó ni wọ́n nílé tó ń pè ránṣẹ́?
Ọ̀ àjàkúrà tàtẹ́ nǹkan bẹ́ẹ̀.
Àwọn wo?
Àwọn èèyàn.
Mo ní wọn ọ̀bọ ṣe má pé wọn ò lè wọ bí.
Yà wọlé lọ
Tó o bá sì pẹ́ jù, wọ́n kìgbó lè lé ọ lórí ni.
Kí ló dé?
Ó dé gọ́ọ̀bì, ó dé dé fìlà cowboy. Wọ́n lórí ló tún ń lò. Wọ́n ló ń gbé orí kalẹ̀ ní fíw. Ìwọ.
Ṣé ká tún ṣiṣẹ́ ní ìtẹ̀kù ó tún dọ̀ràn?
Wọ́n ń ṣiṣẹ́ tẹ̀kù lásán ni.
Iṣẹ́ bí inú yín náà lẹ sá advice mi tẹ ní iṣẹ́ awo lásán ò pé kí n tó máa ṣiṣẹ́ ń tẹ̀kù.
Òun ṣiṣẹ́ ń tẹ̀kù. Káwọn èèyàn ara àwọn ẹlòmíràn ni ààyè yín òkú bàbá padà o, ààyè yín òkú ìyá padà o. Kínú tiẹ̀ bẹ́ẹ̀ lómi ìjọ mi bóyá wọ́n sin òkú lẹ́ni o. Wọ́n wá lu aṣọ kan fókù àbí wọ́n fi séènì kan, wọ́n gbàgbé séènì sọ́run òkú tó jẹ́ góòlù. Ká wá wò pé ẹ tẹ̀ já lọ bí òkú yìí o, ká lọ yọ góòlù ọrùn rẹ̀ o, kán bá tá kùrùkù ọrùn bàbá wọn àbí ìyá wọn bẹ̀ kó o ti yọ orí lọ.
Ọ̀kan náà mọ̀lẹ́bí yìí ti kú tẹ́ ẹ̀rí orí rẹ̀ ń bẹ̀ mọ́ tí wọ́n gé orí ẹ̀ ń ló jẹ́ kó ọmọ ṣàlẹ́ǹjì mi pé mi mò ń gé orí ni. Àbí bó so lórí òkú tí wọ́n ń sọ yìí kankan kò yé wọ yẹn ṣe ń sọ ni ẹran mánu ni à ń pè kì í ṣe pé bọ́yá èèyàn rí ẹni tí ń lọ títì wọn gé lórí òkú tó ti kú ó ti díbàjẹ́ tẹ́lẹ̀ ńlá àwọn kan tí ó bá nílò rẹ̀ mí sì kọ́ kì í ṣe mi. Ọlọ́ àwọn tí ó nílò rẹ̀ ni wọ́n pé àwọn nílò apá ọ̀tún, àwọn nílò èsì àbí orí àbẹ́yẹjú òkú tí kú ni.
Òkú tó ti kú ni wọ́n ń gé orí ẹ̀. Tá ń gbàdúrà kan gọ́wọ́ kan gẹ́sẹ̀ òkú tó ní. Òkú tó lásídẹ̀ǹtì gan, bọ́ bá jẹ́ pé wọ́n lè rí ibi tí wọ́n ti lè jó ọwọ́ àbí jó ẹsẹ̀ pọ̀ kó do dindin ni. Ta lẹ fẹ́ sọ fún pé ẹ ìyá rẹ o àbí bàbá rẹ o, wẹ́rẹ́wẹ́rẹ́ sọ gbàdúrà bó ti wà yìí pé kó tó o bá kú kán gé orí rẹ, kán gé ọwọ́ rẹ, kán gé ẹsẹ̀ rẹ.
Èyí ò gbọ́dọ̀ gé orí àdìgún danger, olúwẹ̀ yóò sàkú ni, n ó dìde wọn nàró ni, n bá ti kú èmi mi ò tají lójijì ni, wọ́n rọ́ sí ẹsẹ̀ sórí ọ̀tọ̀ ni.
Mo mọ̀ pé bẹ́ẹ̀ mi rẹ ti ń tají ni tẹlòmíì náà ò tají lágbára Ọlọ́run.
Kọ̀sẹ́mi ẹni ò lè tají.
Kọ̀sẹ́ tí ó tají náà, àmọ́ kọ̀ wá jọ̀wọ́ lójú láti gbé orí àwọn èèyàn. Nígbà bá tiẹ̀ bẹ̀rẹ̀ sí gbé orí ará àta, torí ará àta bá tán, ó kù tàwa ará ilé. Mo sì ń gbórí mi sá fún ọ tó. Mò ń gbé orí ẹlẹ́dàá mi tí mò ń lò kì, mò ń gbé sá fún ọ tó.
Orí rẹ̀ yóò tiẹ̀ lé jẹ́lógún owó, orí òsì wo ló ń gbégi, orí túlù yìí ló ń gbégi. Bí wọ́n fẹ́ yìí sóògùn owó kọ́ìnsì ni ó máa dà. Ayé wo nítorí ẹ̀jẹ̀ kémi ọ̀wárí ọ̀pá yóò tì mọ́jà sẹ́fẹ̀ẹ́ òsì. Mo gbọ́ pé àwọn láwọn tẹ́nàntì rẹ̀ ń rí ọ̀fin. Ara tá à ń sọnù, ọ máa sá fún mi, ọ máa sá fún mi. Nítorí yẹ kó o wá lọ Sókótó, ń bẹ lókun Sókótó ní rẹ̀, ọ máa sá fún. Ẹ̀yin àwọn tí ń rí ọ̀fin yìí, tí n bá fún ọ ní yẹwẹrẹ, tó ọgbọ́n yẹwẹrẹ fún ọ bẹ́ẹ̀kì fún ọ ní kọ̀sẹ́ntì ó rí ọ̀fin wọn, wọ́n máa kẹ́ra fún ọ ní àti gáréjì àti ẹniwíà. Sọ̀rọ̀ mi ti yẹ kó sì ní ná olówó kankan, kò ní ná olówó tọ́pọ̀. Kí ni tí ọ̀nà tó ju ẹsẹ̀ òsì adẹ́tẹ̀, ẹsẹ̀ òsì adẹ́tẹ̀ nìkan ní ọ̀nà o.
Ẹsẹ̀ adẹ́tẹ̀, táwùsà ni àbí ti Yorùbá?
Kó sá ti jẹ́ tadẹ́tẹ̀ ni kó sá jẹ́ adẹ́tẹ̀.
Ìwọ tó ń gbẹ̀sẹ̀ ẹlẹ́sẹ̀, ǹjẹ́ tó wá sọ pé òun gba orí olórí, ṣé wọ́n purọ́ mọ́ ọ? Ṣé wọn ò tiẹ̀ sọ̀rọ̀, ṣé wọ́n purọ́ mọ́ ọ? Àbájọ kólókùn mọ́ lè sìnkú, ojú rẹ̀ ó ti go, bó ti palẹ̀ mórí olórí.
Ebi mo fẹ́ ṣe ọ́ lóore ni.
Ọbẹ̀ ṣe ń lóore.
Mo fẹ́ ṣe ọ́ lóore ni.
Rọra fóore tèmi lẹ̀, n ò sínú olówó aláìwọ̀n ọ̀bá yàn sọ ògùn. Gédégbé Ọlọ́run mo gbójú mi lé bàbá mo fẹ̀yìntì.
Ìyá ọ̀jẹ̀ ọ̀pá bá òṣèlú Ìyá ọ̀jẹ̀ ọ̀pá.
Jẹ́ ó jẹ mí. Àló ṣe jẹ́ ó jẹ mí.
Ayé mi o. Ó Ìyá ọ̀jẹ̀ ọ̀pá.
Jẹ́ ó jẹ mí. Àní ọjọ́ jẹ mí.
Kú sínú yà sọ̀tàn. Kú sínú yà.
Olóṣì.
Kú sínú yà ká máa bọ̀ sọ̀rọ̀ kọ́ máa gbọ́n tá à ń sọ.
Òun náà ni ọjọ́ rí bàtà gidi wọ̀ sẹ́sẹ̀. Níjọ́ tí rìn náà kálíbàdì lọ́wọ́ káàkiri ìgboro bàtà balùwẹ̀. Olòṣì ẹlẹ́yìn kákò bí ẹ̀yìn ìjàpá bí ọkọ̀ ìjàpá. Eléyín dògùn olórí ẹ̀sìn wo wèrè o. Èmi kọ́ mo bínú kọlà fún ọ. Ṣé báwọn tó kọlà fún ọ? Àwọn ló yẹ kọ́ ọ bá jà. Ìwọ náà rí pé tó kọlà fún ọ, ọ dájú ni. Ó bu márùn bí ó bu márùn bí. Wèrè ó tún ṣe tuntun tó fẹ́ sátayà. Ó gbé yìí lébi. Ṣé nǹkan tó dáa ni? Òní ọjọ́ nìwọ náà lára láti máa gbé orí àwọn èèyàn kalẹ̀.